Ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn, ṣe ti rí bó ṣe ń dìjà lélẹ̀? Ṣé mọ̀ pé à ń sọ fún yín wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà déédéé apariwo pariwo. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ ṣe wẹ́lo. Gbogbo ẹ̀yin àgbààgbà oníṣẹ̀ṣe, ẹ̀ dákẹ́ mímímí bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń sọ kò síbi tó gbà kàn yín. A ní àwọn ọmọ àlè àárín wa, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ kó yà yín lẹ́nu. Gbogbo wọn bó ṣe múra yẹn, ẹ má ròyìn pé wọ́n kàn ń ṣe é, wọ́n ń dọ́wọ́ wú lọ́wọ́ ara wọn. Rárá o. Sultan Sokoto òun bẹ lẹ́yìn wọn. Wọ́n ní kán máa lọ ṣe bíi Emir Ìlọrin. Gbogbo wọn ló ń tì wọ́n lẹ́yìn pé kán lọ máa ṣe, kán dá wàhálà lẹ̀. Wọn ò ṣáà fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kí ilẹ̀ káàárọ̀ oòjíire kó má ní ìsinmi, kó máa gbóná jẹnjẹn, kó dàbí ti north, so that wọ́n á lè rí àyè penetrate. Wọ́n á wá sásá bẹ́ẹ̀ wàhálà tó bá ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá. Wọ́n á wá torí ẹ̀, wọ́n á fẹ́, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀dì nǹkan míì mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n bó ṣe ń plan gbogbo kinní yẹn ni wà tèmi là ń tú àṣírí wọn síta, bẹ́ẹ̀ là ń block ẹ̀, bẹ́ẹ̀ náà ń re-strategize. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí ò bá jẹ́ wípé nǹkan ti ṣe yín ní Ìlọrin, ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ̀yin ìran ọmọ ẹranko, ìran màálù, ajífìtọ́ màálù wẹ̀rí, ọmọ ajímùtọ́ màálù lẹ́yìn ẹ búyàn ní dúdùn, ó bú yín ní kíkan, kí ló wá fa ilé ẹjọ́ bẹ́ẹ̀? Tá a bá wá sọ ẹ̀ ń lé irọ́ là ń pa alẹ́, ẹ fẹ́ jàjà ẹ̀sìn ni. Àdèmọ̀ wípé Sultan Sokoto òun ló ní ká lọ dá ìjẹ̀sìn sílẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá. À ń sọ fún gbogbo àwọn àgbààgbà, wọ́n ṣe bẹ́ẹ̀ ni wípé àmọ̀kọ́ tá à ń sọ. Kí ló dé tẹ́ fẹ́ lọ jí Tani Ọlọ́run gbé lẹ́lẹ́kejì? Àwa mọ̀, ẹ ti sọ wípé ẹ bọ̀ wá gbé, àwa dẹ̀ ti dúró dè yín. Tani Ọlọ́run èé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, má mà jẹ́ ọ́ pa ẹ́ o, má mà jẹ́ ọ́ pa ẹ́ o. Tí àwọn oníṣẹ̀ṣe ò bá ti bọ́ síta this time around, àwọn bàbá ẹlẹ́bùúbọn àti gbogbo àwọn àgbààgbà oníṣẹ̀ṣe tí wọn ò bá ti speak out lórí ọ̀rọ̀ yìí, Tani Ọlọ́run jẹ́ gbé ìṣẹ̀ṣe sílẹ̀ kó lè ráyé gbé. Ẹ ní kí ni mo sọ? Kí ló dé? Kí ló dé téèyàn oníṣẹ̀ṣe kì í dúró tira yín? Tí ò bá jẹ́ wípé ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n dúró tó wà ní àdúgbò ọbẹ̀ yẹn àti ṣe Sunday Adéyẹmọ Ìgbòho tó lọ dá sí, kò ń ṣe nǹkan tá à ń sọ ìlàbá máa sọ. Ẹ jẹ́ ká tẹ̀lé, ká lọ wo bí Ìgbòho ṣe bá wa dá sí.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Mo wá pé síbi wá ọ̀rọ̀ ẹ̀sìn síbi kọ́ àlẹ́ mọ̀ sọ́lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọn dán wa lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gẹ́gẹ́ pé kọ́mọ̀ mọ̀dá sínú bàbá yẹn, wọ́n kí náà bọ̀yẹn Kwara, wọ́n pa ẹ̀jọ̀júmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dá sí wọn sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀wọ́n ní káwọn ọmọ jíyàn gbé lọrin àbẹ̀ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín. Wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú èbò nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Èmi sùúrù jàre, ẹgbọ́n jàre wọn. Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà àwọn aládùúgbò nígbà. Ọ̀gá, àwọn aládùúgbò nígbà. Ẹ̀rọ lọ bí omi ni ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ fara balẹ̀.
Ẹ̀dá rẹ̀ ní sùúrù àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn ní fóònù bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wọ́n ká gbọ́ mi ṣe máa yí.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wù yẹn onídìí pé kíní ẹ láti bá sí tó ẹ láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ ká pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì.
Agídí wèrè tó lò yẹn, ó máa lò dáadáa. Olùfọ́kùn well done, well done. Ẹ lo gbogbo agídí wèrè tó yẹ ẹ mọ́ lò yẹn, ẹ wá lò. Ọ̀yá, lo agídí yẹn tó fẹ́ lò yẹn náà. Well done, well done, well done, well done.
Kí ló ṣẹlẹ̀?
Drop that phone. Drop that phone, you're mad.
Drop what?
Drop the phone.
Drop what?
Ẹjọ́ tí Chief Igboho bá tètè débẹ̀, bẹ́ẹ̀ ni pé wọ́n ti fún Tani Ọlọ́run lọ́rùn pa o. Àbí kán tún ti jí gbé, kán ṣù bíríbírí, wọ́n á tún gbé lọ. Ṣé mo pé alẹ́ àbóru oná lọ jí gbé ní the some years back? Wọn ò wá fẹ́ fi ṣe lóru lóru, wọ́n wá fẹ́ ṣe ní ọ̀sán gangan, kán lè mọ̀ wípé agbára wọn ká gbogbo ilẹ̀ kílẹ̀, pé ọ̀sán gangan la máa wá gbé ẹ. Ibo lẹ ti rí tó ti ń arrest èèyàn báyìí torí Ọlọ́run? Ibo lẹ ti rí tó léèyàn ṣẹ̀ tí wọ́n ti ń arrest, tí ò ṣe criminal tó léèyàn ṣẹ̀? Kí lè ṣe títa ni Ọlọ́run dá? Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ẹrú Sultan, Allah Sultan jàre, ẹ wá bí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, mò ń jí sọ fún yín, ẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ ká ẹ gbọ́n mọ́ tinú yín. Kì í ṣe mùsùlùmí Saudi ọ̀nà practice nílẹ̀ Yorùbá. Àwọn tí mọ̀nàfíkì ọmọ àlè Mufti Ìwó, Gumi Ìwó àti brother ẹ̀ ṣé Gumi, ọba Olúwo and the rest of them, ẹ̀sìn mùsùlùmí pípa, ẹ̀sìn mùsùlùmí jihadist, ẹ̀sìn mùsùlùmí terrorism tí Sultan of Sokoto tó jẹ́ olórí wọn, òun ni wọ́n practice. Ẹ rí wípé ẹ̀sìn yẹn kò ní àlùbáríkà kankan lórí, kò sí nǹkan ordinary person wọn reproduce láyé, kò sí nǹkan ẹyọ kan tá a lè tọ́ka sí ní nǹkan rere nínú ayé tí ẹ̀sìn mùsùlùmí Sultan tó produce ní the whole of Nigeria. Kí ló produce? Terrorism, criminality, kán dáná sùnyàn bíi ti Deborah lọ́sàn-án gangan, torí ó ní ó sọ̀rọ̀ blasphemy sí Allah, kán dáná sun pa. Ẹ̀sìn wo kí ló tún produce? Àlìmájìrì. Kí tún ní o? Mass wedding, ọmọ 13 years kán lọ fẹ́ fún bàbá 40, bàbá 70 years. Nǹkan tí ẹ̀sìn mùsùlùmí jihadist Sultan tó produce inú Nàìjíríà nìyẹn. Alẹ́ ti cast ayé ò wá, ayé ò ṣe irú ẹ̀sìn tó ti wà backward bíi ti yẹn, àṣẹ ẹ̀sìn yẹn mọ́sẹ̀ oúnjẹ oyin èyí. Ẹ má fi kanra mọ́ Tani Ọlọ́run. Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹ ò rárá gba èébú, kí lẹ̀ ń tanná wá wàhálà fún? Ẹ̀yin lédè bẹ̀rẹ̀ kínní. Ṣé ẹ mọ iye ọdún tẹ́ ti gbógun ti àwọn ìṣẹ̀ṣe? For so many years wọ́n dákẹ́. Bẹ́ẹ̀ ṣe ń hàn wọ́n léèmọ̀ lẹ́ẹ̀ hàn àwa Kírísítẹ́nì léèmọ̀. Kò sórúkọ tá kì í pè wá tán. Àsìkò yìí báyìí, gbogbo nǹkan tá à ń sọ kò tí ì pé 5 years now tí àwọn oníṣẹ̀ṣe jí pẹ̀lú yín. As a matter of fact, lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run gan lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Látìgbà náà, ẹ mọ orúkọ tẹ́ ẹ pa àwọn oníṣẹ̀ṣe ni, ẹlẹ́lẹ́bọ ni wọ́n. Kò dẹ̀ sọmọ òríjìnà ọmọ kóòtù ajíire tí òun ṣọmọ ìran ajẹbọ. Ajẹbọ nìran tàwa, àwa ń jẹbọ sọ́ra ni. Ẹ̀yin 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 tẹ́ ẹ̀ jẹbọ, ayé yín ò ṣeé fi tọrọ. Ẹ tẹjú mọ́ ìgbésí ayé tí wọ́n ń live jọ. Ṣó lè fi ìgbésí ayé tó ń live, ṣó lè fi tọrọ? No tá. Ṣé o lè fi ìgbésí ayé àwa àjẹbọ, ṣé o lè fi tọrọ? Bí bàbá wa President Bola Ahmed Tinubu, bí àwọn governors wa, bí àwọn olóríire, bí doctor, bí engineer, bí lawyer, bí justice. Àwọn ìran ajẹbọ nìyẹn. Ayé wa, ìgbésí ayé wa fi ṣe é tọrọ. Ìgbésí ayé tiyín ti bàjẹ́. Ẹ bú Ọlọ́run tiwọn, àwọn náà wá ń bú Ọlọ́run tiyín. Ẹ wá ní kọ́ lọ jí wọn gbé wá wípé wọ́n sọ̀rọ̀ sọlọ́run tiyín. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run tiwọn tí àwọn ọmọ tiyín condemn yẹn, kí ni kán ṣe fún wọn o? Ṣe ráyé? Ẹ bú wọn ní dúdùn, àwọn bú yín ní kíkan. Ẹ rárá gbọ̀rọ̀. Ẹ wá fẹ́ lọ pátá ní Ọlọ́run tó fẹ́ lọ jí gbé. Àṣeyìn lẹ̀ ń jíyàn gbé ní Kwara. Àṣeyìn foundation yìí ni. Ṣé rí US imam yóò máa wà, ó mọ̀ sí àwọn tí wọ́n ń jíyàn gbé ní Kwara. Ṣé rí Ògo Ìlọrin àti gbogbo foundation òfòrí burúkú tí wọ́n kóra wọn jọ síbẹ̀, àwọn ránran tó ní tẹ̀síwájú inú ayé wọn, àwọn ìran àlìmájìrí, àwọn ọmọ ìránṣẹ́ pàálà Sátán. Gbogbo yín, ara yín ò gbà ebú, ṣùgbọ́n ẹ lè bú Ọlọ́run ẹlòmíràn. Tó bá wá bú Ọlọ́run ti yín, ó máa ń dùn yín wá kéyẹmí ara. Ẹ tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. As a matter of fact, huh? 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 Gbogbo ìwà tẹ̀ ń wù yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe lórúkọ Jésù, Ọlọ́run àtúbọ̀ jẹ́ kẹ́ máa jí gírí sí i, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe fúnra yín lẹ̀ ń kánnájó iṣẹ́ ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá. Lórí eléyìí tẹ́ ṣe báyìí, thousands tó ti sá kúrò náà ẹ̀sìn mùsùlùmí. Àbí mo parọ́? Ẹ tún ti lose a lot of followers. Níbo ta ló fẹ́ báwọn òsínwín ṣe? Àwọn mọ̀nàfìkì, àwọn ìran pípapípa, ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Kúránù wọn ò sọ ẹ fẹ́ràn wọn, ẹ love wọn, ẹ ṣàforíjì láyé rí. Ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Ta ló fẹ́ bá ìyẹn ní pípa ṣe? Ẹ kó ṣì dànù. Ṣe ráyé?
Wọ́n ń gbé ọ̀rọ̀ jihadis bọ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ẹ mọ iye ọdún ta fẹ́ pariwo wípé kí ẹ pe àwọn governor, kẹ́yìn ọba, ẹ̀yin àgbààgbà, kẹ́ pé meeting, kẹ́yìn invite gbogbo governor sáàrin, kẹ́ ẹ pè wọ́n, kí wọ́n pe gbogbo religious leaders pátápátá, kó ní kálukú kó lọ tọwọ́ ọmọ ìbọṣọ, kí wọ́n wọ́n ní gbogbo followers wọn, kí peace lè reign. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ó dẹ̀ pa àwọn sultan ẹgbẹ́ yín, ọba bí ẹgbẹ́ yín ní Sokoto, ó ti kó yín láyà jẹ́ ńlẹ̀ Yorùbá. Ojúgbà mi tì fún yín. Your shame dey shame me. Sultan jókòó sí Sokoto, ó ń pump, ó ń push emir Ìlọrin àti àwọn mọ̀nàfìkì, àwọn ọmọ ìran pípa pípa pípa. Ó ní kó máa da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ó ní kí wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà ungovernable. Abẹ́yìn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Tinubu 2023, 2027, ó ti wọnú kínní. Tẹ́ bá lọ ń jókòó ti bàbá Olúbàdàn, tẹ́ bá lọ rò wípé ọ̀rọ̀ ti tẹ́lẹ̀ ni, wọ́n ti mú situation bàbá Tinubu next year, wọ́n ti mú mọ́ ọ̀rọ̀ tó wà lẹ̀. Sultan, gbogbo wọn, àwọn kàbá, gbogbo Fúlàní caliphate, wọ́n ṣe meeting burúkú burúkú. Ẹ̀rí tí Àtíkù bá síta, ó lóun máa dá subsidy padà. Kí ló dé tó ṣe fẹ́ dá subsidy padà? Torí pé àwọn Sultan and co, àwọn kàbá, àwọn group wọn bíi 20 or something, àwọn ni wọ́n ń pín owó yẹn láàrin ara wọn. Torí ẹ̀ ló ṣe fẹ́ dá padà náà. Ṣé ó lóun fẹ́ dá padà fún àǹfààní ẹ̀yin aráàlú ni? Wọ́n dẹ̀ ń wá gbogbo ọ̀nà bí Tinubu ò ṣe ní ṣe second term. Ara ọ̀nà yẹn, ọ̀nà tó continue sìn, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ńlẹ̀ Yorùbá, kí wọ́n lè rí, kí Sultan lè rí àyè, kí àwọn ọmọ ọ̀ràn tó ń bọ́ kiri, àwọn ìran jihadis apààyàn, àwọn ISWAP, àwọn ISIS àti gbogbo wọn, kí wọ́n lè ráyè penetrate wọ ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ yẹn ó ti ń súnmọ́ báyìí o. Kí ọ̀rọ̀ mi kó lè yé ẹ dáadáa, kó lè mọ lára àwọn tí wọ́n ń gbàbọ̀dé kínní ìtàn fi nǹkan bójú. Tẹ̀lé mi kó wá wo fídíò lẹ́ẹ̀kan sí, wá wo fídíò kó fetí balẹ̀ kó gbọ́.
Why I brought Apoti Eru to the studio, why I did all I do, why I did all I done, I will tell you everything. But whatever I am telling you here, I don't want it to look like just a mere excuse. An excuse, just mere excuse. No. Ogun tí mo sọ kò ní kí n máa apologize. Ẹ tí wọ́n á sọ pé ogun tí mo sọ gan kò ní kí n ṣe tí mo ṣe fine, àbí? No. Ìjọ Kérúbù jákèjádò àgbáyé, ibi kí ní gbogbo tẹ̀rí kẹ́ ẹ pín sí láyé.
Títí ara ẹ̀rí Ẹ̀rí abúbaláìka.
I am sorry. I am sorry to death.
Ẹ̀rí abúba ẹ̀rí abúba ilimu, ẹ̀rí abúba ilika.
To the What do I call it? Is it topmost or sacred area of your religion? Sacred area of your belief.
Ẹ̀rí àkítóbi
I am sorry.
Ibi tí a ti lọ, bá a ṣe lọ withdraw àwọn cases ní kóòtù lọ́jọ́ náà, ibi tọ́rọ̀ ń parí sí.
Tọ́, ẹ ti gbé lọ ilé ẹjọ́, ó ti bẹ̀bẹ̀, ẹ ti ṣàforíjìn fún un, kódà ẹ tún lọ ilé ẹjọ́, ẹ gba ìwé kúrò ilé ẹjọ́ pé ẹ bá ṣe ẹjọ́ padà sí kóòtù. Ṣé ẹ yìí tán yẹn ni, àbí kí ló tún ṣe wá di pé kóòtù tún yá?
Ẹ ṣeun, mo dúpẹ́. Àforíjì, ṣùgbọ́n nínú òfin ìtúbá nínú Islam, nínú àwọn májẹ̀mú tẹ́yàn bá ń ṣẹ̀ tí bá ń túbá, irú túbá ẹni tọ́lọ́run ọba tó dá wa gan ó gbà, òun lẹni tó bá túbá lórí ẹ̀ṣẹ̀ kan tí ò tún wá padà síbẹ̀. Àwọn oníkéwú ń dàpè ní nínú májẹ̀mú rẹ̀ alla ya'uda ila dhanb. Ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ téèyàn túbá rẹ̀ yẹn, ní tí ó jẹ́ kọ́lọ́run ó forí jìyàn yẹn ni pé kéèyàn má tún padà sí ibẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣe nǹkan lákọ̀ọ́kọ́ tó bá láṣìṣe ni, tó bá dẹlẹ́ẹ̀kejì tí ń dẹlẹ́ẹ̀kẹta, yóò di àmọ́mọ̀ sí i. Tó téèyàn bá ṣẹ̀yàn lákọ̀ọ́kọ́ tó tún bá tẹ̀lé foríjì, tó tún lọ ṣe the same thing, tó fi hurt yín lẹ́ẹ̀kejì, tó tún ní ẹ dákun, tẹ́ ẹ tún dákun, tó tún dẹ́lẹ́ẹ̀kẹta, tó tún lọ ṣe the same thing, sàǹpẹ́ ni òun mọ̀ọ́mọ̀ hurt yín ni. Ní tó wá ṣẹlẹ̀ ní wípé lẹ́yìn ìgbà tí mo rò pé ara tu ta lọ́lọ́run tán, kí n tó lọ bí ara tù, bàbá kan náà ń bẹ tó ń pè ní Olúwo Tèdè, ìlú tó ń pè ní Tèdè lókè Ògùn. Olúwo Tèdè, bàbá yẹn náà sọsọkúsọ sànàbì online. Àgbà ọ̀dà kóòtù náà lọ fi gbé bàbá yẹn wá nígbà náà. Ṣe rí nígbà tí bàbá yẹn dé kóòtù tí wọ́n rí reality, àgbàlagbà làwọn, wọ́n ń sọ ọmọdé bíi títa lọ́lọ́run. Bàbá náà sunkún gan. Àwọn náà kóòtù rí mọ́ndé àwọn náà for some days. Àmọ́ látọdún náà tí wọ́n ti ju bàbá yẹn lẹ̀ tó ti tú bá bàbá àwọn ò bọ́ ta sọ ẹni àti dáadáa àtàìdá ìgbúrò bàbá náà online.
Anything.
Wọ́n lọ jókòó jẹ́ sáàyè wọn because wọ́n rí i pé táwọn ṣe ò dáa. Àwa discover pé recently, ẹ bá wo ọdún Ilé ẹ̀ka ṣe lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́lọ́run kó àwọn kan lẹ́yìn, wọ́n wá wí láwà ní báwa àáfà àti màmú láàrin. Ẹ dákun, kí ló kan láàrin níbi ẹ̀ oníṣẹ̀ṣe àti ẹlẹ́bọ? Àní kẹ́ni tí bá ń ṣe ẹbọ ó mọ̀ ṣẹbọ rẹ̀, àní kẹ́ni tí ń ṣe ìṣẹ̀ṣe ó mọ̀ ṣe ìṣẹ̀ṣe rẹ̀. Níjọ́ wo làwa ń lọ mọ́sálásí tá a kó lẹ́kẹ̀ẹ́ wọn sọ́rùn, tá a kó ose Ṣàngó tá a kó lọ́wọ́, tá a mú kinní tó fi ń dáfá tá a mú lọ́wọ́, tá a wá fi ń ṣe ẹ̀yẹ? Bẹ́ẹ̀ lè rí. Ta lọ́lọ́run wá kó àwọn kan lẹ́yìn, wọ́n wá lọ nú ilé ibi tó ti ń ṣẹbọ, wọ́n ń display bíi pé àwọn ń kírun bíi wa. Wọ́n ṣe é tán, wọ́n tún wá gbé ẹlẹ́dẹ̀ jáde, wọ́n dúnbù rẹ̀ bá àti máa ń pa ẹran léyà yẹn. Gbogbo tí wọ́n ń ṣe yìí láti fi tàbùkù ẹ̀sìn Islam àti láti fi dá wàhálà lẹ̀ láàrin ìlú, kí inú ó lè bí àwọn mùsùlùmí, kí wọ́n lè react. Kò wá fi wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á bọ̀ ká ó bẹ̀rẹ̀ sí gbogbo tó lòun ní mímọ́ jọ sí, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sáwọn àpá àpàdà, sáwọn bàbá wa nílọrin àti emir. Ibẹ̀ láti wá wò pé ṣẹ́sì rí àwa mùsùlùmí Ìlọrin, àwa mùsùlùmí Ìlọrin, à ń ṣe lawless citizens, law abiding citizens ni wá. Àìṣe jàgídíjàgan láti máa dá sáà, láti máa dá wákà. Ilé Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, ìlú Ìlọrin kì í ṣèlú fìtínàfà, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà
Ìlọrin ni.
Orin ń gan àwọn ta lọ́lọ́run tó yí padà tí wọ́n kọ́ bá míì láti fi tàbùkù Ìlọrin. Ibẹ̀ ni a ti wá wò ó tó bá já sí wípé heritage Ìlọrin làwa gbé lọ́wọ́ tá à ń pèsè pẹ̀lú ẹ̀kọ́ tá a ní, tẹ́nìkan sì bọ́ síta tí ń bastardize Islam, I need àti take a step. Inú àwọn reason tá a fi decide àti take a step pé ká tún fi ká bí òfin sí i padà ní wípé tí àwa ò bá take a step ká bí òfin sí i, àwọn mùsùlùmí ibòmíì lè take laws into their hands, kí wọ́n become violent, kí wọ́n wá ṣègbésẹ̀ tó lè kó ìnira bá àbí tí ó pa á ní ara. Ìdí táwa fi ṣègbésẹ̀ lórí ẹ̀, tá a fi file case ní sí kóòtù pé ká lọ́ọ́ gbé wá kó wá ṣàlàyé fún kóòtù ẹ̀tọ́ tó bá ní láti máa tàbùkù Islam àti.
Ẹ jẹ́ àti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ kálàyé mi kó lè yé yín, mi fẹ́ sọ̀rọ̀ jù. Fídíò tẹ kọ́kọ́ rí Oríyọmí àbí? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa wò ó pé dára ṣó hate Oríyọmí, kí mo fẹ́ hate ẹ̀ fún? À ń tú ilẹ̀ bàbá wa ṣe, ẹ̀ ń sọ̀rọ̀ individual. Ẹ má jẹ́ kí àwọn kankan fún yín. Àsìkò tó ti fún wa kọjá ti kọjá. Má máa fool ara ẹ, má fool ara ẹ. Kí ló gbọ́ tó wí? Ó ń tọrọ apology lẹ́yìn ìgbà tó rin àwọn Kérúbù àsẹ̀ràfù C&S Ọlọ́run Orímọládé, àpótí ẹ̀rí táwọn ń gbé gẹ̀gẹ̀gẹ̀, nǹkan àṣírí títí wọn. Mo máa ń sọ, tó bá wá sórí live show mi, tá a bá gbé gbogbo ẹ̀sìn kalẹ̀, tó bá digging deep, kò sí wàá tú àwọn nǹkan kan débì kan, ìwọ gan á kà ẹ́ láyà, wàá yí padà, yálà nẹ́sìn ìṣẹ̀ṣe, mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ jẹ́ kó ní kálukú máa ṣẹ̀sìn ẹ̀ peacefully lọ, ká gbà fúnra wa. Ẹni rọ, ẹ jẹ́ ká jọ tútù kùtù bẹ́ẹ̀. Wọ́n ti wá ń tu nísìnyí, ara yín ò wá gbà mọ́. Ṣé Oríyọmí tó lóun fẹ́ become governor ní Ọ̀yọ́ State, ṣé bóun ló lọ gbé Ọlọ́run àpótí ẹ̀rí, àṣírí nǹkan tí àwọn Kérúbù Séráfù Orímọládé tí wọ́n sìn, tí wọ́n fi pamọ́, tó jẹ́ nǹkan àṣírí wọn, ó gbé lọ sí Àgídìgbò ẹ̀, ó tú sí gbangba, ó rì wọ́n ní òhò, ó bójú ẹ̀sìn wọn jẹ́? After sometimes, ó wá ṣe fídíò, ó wá lọ sorry nígbà tó tú wọn sí òhò ní gbangba, ó wá ń faṣọ bò wọ́n nínú ilé. Go and say sorry to the bird in the air. Nìkẹ́ni ṣé nítorí kò fẹ́ jẹ gómìnà nìkẹ́ni ṣe ti rí? Ẹ jọ, ẹ rò wípé Sultan of Sokoto, ṣé Gumi, gbogbo àwọn El-Rufai, ẹ rò wípé wọn máa support Oríyọmí? Gbogbo àwọn mọ̀nàfíkì ilẹ̀ Yorùbá, Sheikh Gumi, Mufti Ìwó àti brother ẹ̀ Ọba Olúwo, gbogbo wọn ni wọ́n support Oríyọmí. Ìdí ni wípé Sultan ṣàfẹ́ islamize ilẹ̀ Yorùbá by fire by thunder. Ó believe wípé tán bá ti lè islamize ilẹ̀ Yorùbá, wọ́n ti islamize the rest of southern part of Nigeria. Wá gbọ́ sórí Ìlọrin, nítorí wọ́n náà ti conquer Ìlọrin, wọ́n believe pé wọ́n ti conquer gbogbo Kwara.
Tabadẹ̀ wo táwẹnu lẹ̀ táwẹnu ọkọ, ṣé kò máa jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́? Because lẹ́nu ọjọ́ 3 yìí, bíi 2 days ago ni mo ìgbọ́ online tó sọ wípé wọ́n tún jí ọba Yorùbá kan gbé. Ṣé wọ́n ti pa ni àbọ̀n ti fi sílẹ̀? Ǹjẹ́ ẹ mọye village tó belong sí Yorùbá ní Kwara tó ti empty? More than 40. Wọ́n á wá ránṣẹ́ sí gbogbo àwọn Fúlàní ṣáná ní family tí ẹ mọ̀ pé wọ́n ní rí, wọ́n ní history. Gbogbo country tán bá wà, ìwò òfò àtàdánù tán, wọ́n máa ń lé wọn kiri nínú gbóná gbé. Wọ́n á wá lé wọn wá. Gbogbo yín tẹ kúrò lórí ilẹ̀ bàbá yín, àwọn á wá occupy ibẹ̀. Ṣé àwọn yẹn, àwọn ni wọ́n fún Oríyọmí ní support láti become governor ní Ọ̀yọ́ State? Wàá gbọ́ èyí tí ò yẹ dáadáa ń bẹ̀. Bí wọ́n ṣe ná conquer Ìlọrin, tó bá fi lè survive ẹ̀ ní Ìbàdàn, wàá rí pọ́n gbógun tì yín ní Ìbàdàn gangan gangan gangan, because wọ́n believe pé tó bá ti conquer Ìbàdàn, wọ́n ti conquer the whole of Ọ̀yọ́ State. Tó bá dẹ̀ ti conquer the whole of Ọ̀yọ́ State, wọ́n ti believe pé wọ́n ti conquer the whole of Yorùbá land. Bàbá Olúbàdàn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ má gọ sẹ́yìn kankan bàbá, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Bàbá Olúbàdàn, bàbá Ládọjà, ọba tó jẹ tí ìlú rójú orúkọ ò ní parẹ́, èyí tó jẹ tí ìlú ò rójú orúkọ ò ní parẹ́. Ẹ má jọ pa ìtàn burúkú fún orí oyè yín o. Ẹ dìde ká do the needful. We are in your support, we are supporting you lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé ẹ rí tí Mufti Ìwó sọ wípé láyéláyé ipò ogun olóòlù tẹ́ ṣe lọ́dún will be the last ọmọ àgbúrò ọdún olóòlù ní Ìbàdàn? Èmi wá ń dúró, Ọlọ́run á dẹ̀mí wá sí the next year. Tí wọ́n bá ti ṣọdún olóòlù ní ìlú Ìbàdàn, ìṣẹ̀ṣẹ̀ ti kú nìyẹn. Ṣé ti rí gbogbo bó ṣe ń lọ? Wọ́n fẹ́ conquer Ìbàdàn. Tó bá ti conquer Ìbàdàn, wọ́n ti conquer gbogbo Ọ̀yọ́. Èmi ní Òkè Ògùn, gbogbo àìmọye villages tó wà ní Ìbàdàn, gbogbo ẹ̀ ni wọ́n ti conquer tí Fúlàní ti gbà. Ẹ rí fídíò tí mo gbé jáde lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ rí Fúlàní bó ṣe ń sọ̀rọ̀. Tẹ bá pàdé ẹ lè believe ọmọ Fúlàní ni. Ó ti ń jẹ baálẹ̀, ó tún bá ọmọ Yorùbá tó nílẹ̀, ó ń bá du ìjà baálẹ̀ ń bẹ̀ pé wáì ṣe báwọn ti pẹ́ tó ti wà ń bẹ̀, kò yẹ kó jẹ́ wá gbé ọmọ Yorùbá kó wá jẹ baálẹ̀ lé wọn lórí. Can you imagine? Ẹ dẹ̀ rò pé nǹkan ò ti máa ṣe yín báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ibo lẹ́wà? Ẹ̀yin ọmọ Òkè Ìbàdàn, ọlọ́mọ òru lántìlántì, ṣe bẹ́lẹ̀ gbáláfẹ́, ṣe bẹ́lẹ̀ ìjà gbòòrò níjà Ìbàdàn, ibo níjà yín wà? Òfò àtàdánù lẹ fi ń ṣe lọ́ọ̀láì, àfi kẹ́ máa fi túlé onílé, kẹ́ máa fi wá bí alábẹ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Ìbàdàn, ẹ rí sọ. Gbogbo blogger Ìbàdàn, ẹ rí ṣe, àfi kẹ́ máa táṣìírí ara yín, àfi kẹ́ bà yé ara yín jẹ́, kẹ́ kọ lẹ́tà ọ̀ràn mọ́ra yín, kẹ́ gbéra yín lọ sí prison, kẹ́ máa ṣe fẹ̀wọ̀n lọ fẹ̀wọ̀n ló gbà. Bẹ́ẹ̀ tí ń lọ sẹ́wọ̀n lẹ́nìí, kẹ́ máa fẹ̀wọ̀n lọ sẹ́wọ̀n lọ́la. Ìlú yín àmà bàtà ní mí, Ìbàdàn kì í bá yín jà yẹ, Ìbàdàn kì í bá yín jà, ìjà tó yẹ ìjà Ìbàdàn. Ẹ kó sí orí burúkú dànù. Ẹ wo bó ṣe fìtìnà tì yín nìbàdàn, tá ẹ rójútu ayé yín, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ lẹ́yìn ọmọ Ìbàdàn tá ẹ kì í jẹ́ ká gbádùn online. Ẹ wá ayé yín, àwọ̀ Èkìtì làwa tó wá ń gbà yín lẹ̀ nìbàdàn. Shame on you, ẹ̀yin Ìbàdàn bloggers. Ẹ rò pé ìṣèbọ nǹkan tó wá ṣe fún Tani Ọlọ́run, ẹ rò pé torí Tani Ọlọ́run ni ìṣẹ̀ṣe náà gbógun ti ọ̀rọ̀ olóòlù tí kúrò lẹ̀ lára ogun olóòlù. Ẹ bójú wọn jẹ́ gbogbo ọ̀nà tó plan láti sọ wípé wọ́n fẹ́ jà. Gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, Sultan mọ̀ sí i. Sultan finance ẹ̀ pẹ̀lú Emir Ìlọrin. Yes, Sultan àti Emir Ìlọrin, wọ́n finance ẹ̀. Ẹ má bínú, ooru ni. Àwọn ni wọ́n finance ẹ̀. Tẹ́ ẹ bá wá lọ ṣe mistake, tẹ́ lọ dìbò fún Oríyọmí, first state àkọ́kọ́ fún yín ní Sharia. Ṣebí Gumi Ìwó Mufti ó ní Sharia kò ṣe fún gbogbo ẹlẹ́sìn, mùsùlùmí nìkan. How come? Ṣebí Tani Ọlọ́run oníṣẹ̀ṣe ni? Kí ló dé tó jẹ́ pé kóòtù Sharia náà nìkan wá gbé? Wá gbé kí ni? Wá gbé kí ni? Ọlọ́run ẹ̀yin ọmọ tí yín ó ń bú Ọlọ́run tiwọn, àwọn náà bú Ọlọ́run tí yín. Ẹnì kan wá gbé, ó ti ṣẹ̀ṣì yín. Ṣé ẹ ya wèrè ni? Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ẹ̀ kan mọ́ ní ẹ ti sẹ́wín. Ọ kí ni mo tiẹ̀ ń sọ? Díẹ̀ ló kù, ìran Fúlàní wọn lajú. Díẹ̀ ló kù kán máa họ èèyàn jẹ báyìí. Gbogbo báwọn èèyàn ṣe ń ronú tán fọpọlọ ronú wọn lọ́pọlọ. Èèyàn á jí láàárọ̀ kùtù, á tàpù ìdí màálù pàpàpàpà, ìyẹn á tọ̀ ṣararara, á gbé orí, á kí orí sábẹ́ fùrọ̀ ìfùrọ̀ màálù, ìyẹn á tọ̀ sórí ẹ̀yà àfìfẹ́ orí. Báwo lè ṣe fẹ́ kọ́ irú èèyàn bẹ́ẹ̀ kó lọ́pọlọ? Ṣàríà gan-an tí Sultan, Ọlọ́run Allah Sultan, mùsùlùmí Sultan, kí ló bí? Ó yàtọ̀ sí mùsùlùmí Saudi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mùsùlùmí Sultan ó bí jihadist, ó bí terrorism, ó bí mass wedding, ká fẹ́ ọmọ 13 years fún bàbá 70 tó ti níyàwó, only God know how many, tó ti bí more than 20 children. Àwọn ọlọ́run tí ayé Sultan, nǹkan tí ọlọ́run Sultan tó ń produce inú Nàìjíríà nìyẹn. Ordinary pencil ẹyọ kan tó lè fi kọ nǹkan, ọlọ́run Sultan ò produce ẹ̀ rí. Ẹ béèrè lọ́wọ́ wọn, gbogbo wọn bó ṣe múra kankankankankankan. Kí ni àǹfààní tí àwọn mùsùlùmí ti jẹ lára wọn gẹ́gẹ́ bí mùsùlùmí tó ń pariwo?
Ṣẹ̀ráyé wọn, ẹ rò wípé ta ni Ọlọ́run náà fìkan ọkàn fìkan ra mọ́ bọ̀bọ̀ yẹn ni. Ẹ bú bàbá wọ, ẹ ń bú bàbá Olúbàdàn, ẹ ń bú bàbá Ọ̀ọ̀ni, àtàgbà tọmọdé yín, ẹ̀yin mùsùlùmí ọ̀ràn mọ̀nàfìkì. Ẹ ń bú bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, gbogbo ọba aládé ilẹ̀ kóòtù àjíire lẹ̀ ń bú ṣàkàṣàkà pé tó bá tó Mufti Gumi Ìwó máa halẹ̀ ní pé tó bá tó kọ́ dáhùn lóhùn. Àwọn ò dáhùn, àwa ọmọ la wá ń dá wọn lóhùn. Ẹ wá sọ wípé à ń rí emir fín. Ẹ jọ, kí ló ìtumọ̀ emir gangan níbi tá a bá dé? Emir ó há, ẹ̀mí ẹ̀ ti há, ẹ̀mí ọba yín nílọrin ti há, ẹ̀mí kí lorúkọ ọba wo nílọrin ó ti há sínú igi, ó ti há, ayé yín ti há. Emir lórí emir, bá ń tutọ́ lórí emir tù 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 ẹ̀yà kàyámà emir yá yá yá. Who is emir? Emir kọ́, ọba ni wọ́n jẹ́ níran bàbá mi. Àwa tẹ́ ẹ máa kó pọ̀ gan ni. Ṣe rí ìjà jihadist tẹ́lẹ̀ múra sílẹ̀ yẹn, ẹ máa mú bọ̀. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, kì í ṣe ọ̀rọ̀ oníṣẹ̀ṣe nìkan o. Lọ́rọ̀ yìí náà tó ṣiṣẹ́ wà yìí, má ṣe mistake, brother mi, mummy mi, politics wà bẹ́ẹ̀. Next year election bàbá Tinubu next year, gbogbo ọ̀nà tó fi máa da gbogbo àlàáfíà ilẹ̀ Yorùbá rú, tí ọkàn bàbá Tinubu ò ní balẹ̀, tí gbogbo ọkàn wọn ò ní balẹ̀, tá a fi ní lè rojú ráyè ṣe wípé òkè bá a ṣe máa ṣe lélẹ̀ tá a máa fún wọn support, òun ni Sultan, òun ni wọ́n plan. Ṣé àmọ́ pé gbogbo tactics tó lè fi bá o Tinubu down, gbogbo ẹ̀ náà ti try. Tinubu ó dúró pa ni. Òun ni gbogbo eléyìí tó ń ṣe iṣẹ́ ọwọ́ Sultan àti emir ni. Emir kọ, emir ni, emir haha ni. Ẹjọ́, kí ló ń jẹ́ emir lọ́dọ̀ yín ló há? Ẹjọ́ máa hára yín pa síbẹ̀. Ẹ rí wọ́n fẹ́ pata ni Ọlọ́run ọmọlọ́mọ tẹ land hospital. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ̀ bá ti wá dìde, kẹ́ dúró bí ọmọ kọ, kẹ́ dúró ti ọmọkùnrin, kẹ́yìn gan kẹ́ wá lọ sí ọ̀dọ̀ kóòtì, kẹ́ ẹ lọ gba court letter, kẹ́ ẹ serve wọn ní lẹ́tà wípé wọ́n ń gbógun tì yín, wọ́n ní yín lára ní gbogbo ìgbà, kọ́rọ̀ yìí kó di wàhálà, kí governor dá sí láti yọdún tá ti pé governor pé gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ dáhùn. Ṣe rí kó ti délẹ̀ báyìí? Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àwa tá a dẹ̀ wà lókè òkun, we are supporting you. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe rí ogun jihadist tí Olúwo àti Mufti àti Oríyọmí gbogbo wọn àti ẹni ẹ̀yàn ọmọ Ìlọrin tẹ́ fẹ́ dá sílẹ̀, we are ready for you. Ó yẹ ẹ máa gbé bọ̀ wá, ojú yín á bó, ẹ gé ká àbámọ̀ jẹ. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé ilé ìtẹ̀ṣe ìbáyìí, thousands of Islam ó tún ti kúrò nínú ẹ̀sìn Islam. Ṣe mọ̀ wípé ó tún ti lọ bẹ́ẹ̀ yẹn? Ọwọ́ ara yín lẹ fi máa para yín. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, tẹ̀lé mi.
Ìyá mi sọ kí nìkan fún mi wípé ẹnìkan lọ gbé owó òkú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló bá lọ sílé Èkó, ló bá lọ ṣùgbọ́n ló bá rìn mọ́ mú pààyàn. Àtọmọ àti gbadé ilé bàbá ẹ̀kọ́ bí ọjà ni àgbàdo lọ síbẹ̀. Àtọmọdé àtàgbà. Nígbà ọkọ ló ń bá kan wá. Bàbá rí nǹkan mọ́lẹ̀ lẹ́gbọ́lé kan. Àtẹni tó wà tẹ̀sí òtò òṣèlú tí wọ́n jẹ́ mọ́lẹ̀ ló pọ̀ ló bá fara ta. Àtẹni bá jókòó mẹ́jọ. Bá fara gbà. Ẹ̀gbọ́n ìyá mi tó fún ní owó yẹn rán níṣẹ́ nílùú Èkó tí ò mọ̀ pé ẹni tó gbówó yẹn ó tí owó gbélé ẹ̀gbọ́n ìyá mi náà ní 1980. Nígbà ní kí n máa sọ̀rọ̀ ilé àpò ní kọ́kọ́ ló pàdé lọ́wọ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
So ṣé wọ́n sọ pé àkúfà ni?
Àkúfà ni. Ṣé tí o kú? Ìyá mi àkúfà ni. Mo sọ fún ní rẹ́rẹ́rẹ́ kí ní sátidé. Sátidé ní orí kókó ń dà ká tó sàfihàn gbàdúrà sílẹ̀ bàbá ẹ̀ níbi àkọ́ yẹn. Báwo ọmọ ẹ mọ́lá tó rìn mọ́lẹ̀ ń bẹ̀? Wọ́n sì pa ẹ̀gbẹ́ tó kú. Àtọmọ ẹ̀gbẹ́ náà tó pàtí ẹ̀rẹ̀ tó kú, ọmọ 62 years.
So ẹ̀yin gbọ́ngàn báyìí, báwo ni Ògògó ṣe jẹ́ sẹ́yìn?
Ẹ̀gbọ́n mi ni. Gbogbo ọmọ tí ìyá mi bí sílẹ̀ bàbá pátá ló kú. Ọmọ tẹ́lẹ̀ tó gbẹ́jọ́ kọ́ mi. Ìtọ́jú fẹ́ra rọ̀ ń bẹ̀. Pé máa dọ́gbọ́n fún ìmàdẹ́gbọ̀n bí òun náà tún lọ mọ́lẹ̀ pé ká tún kú. Gẹ́gẹ́ bí ọ̀gá òun. Tí bá ní kí n sọ̀rọ̀ ilẹ̀ àṣù. Torí ikú ìbànújẹ́ ló jẹ́ fún mi. Ìbànújẹ́ ló jẹ́ fún mi. Ogun ìdílé wa, ogun ìdílé ló pa ikú àkúfà. Ilé bàbá ẹ̀ ni.
Wọ́n ṣe káńsà tó ló pa ẹ̀ lọ.
Ẹ̀ nǹkan kan ló máa bá nǹkan kan wá. Ogun ìdílé máa mú nǹkan kan dání. Àwọn apẹ́ kò sógun ìdílé, ẹ̀dọ̀gbọ́n fíìmù ẹ̀gbọ́n ẹ̀ mọ̀. Àkúfà ni.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu woman yìí o. Family late Taiwo Ògògó ni wọ́n.
Wọ́n ní family wọn, ẹbí tó kún, tó pọ̀, tó fẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, pé nínú family house wọn máa ń kún fọ́fọ́, ariwo gbogbo ẹ̀ máa ṣe wìtìwìtìwìtì ni. Wọ́n ní bọ̀ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ some years back, wípé owó sọnù ní inú ilé yẹn mẹ́ọ́nà jówó, wọ́n wá lọ ṣe nǹkan, wọ́n rí mọ́ bẹ́ẹ̀. Wọ́n láti ìgbà yẹn ní ikú ọ̀dọ́ ló ti dàkúfà nínú bẹ̀. Wọ́n wá láwọn ọmọ tó wà ńbẹ̀, wọn ń dàgbà kọjá abẹ yẹn lọ, irú èjì bàbá Táíwò Ògògó yìí. So therefore, kì í ṣe cancer. Ah, because èmi gan mo wá ń pe gbogbo àwọn dókítà àti gbogbo àwọn èèyàn tó tún ní mímọ̀ pé, ah, ṣé bí a ṣe rí bàbá Táíwò Ògògó ní ọdún iléyá Ojúde Ọba, ah ah, ṣé bá rí wọn tí wọ́n ta bọ́ńbọ́n, wọn look sick, kò sí nǹkan tó ṣe wọ́n. Ẹnu ìgbà wo ni sickness yìí bẹ̀rẹ̀? Bóyá ló kọjá 3 months o. Ṣé láàrin 3 months cancer ti wọ stage 1, stage 2, stage 3, tó fi wọ stage 4? Ah, ó kàn ń ṣe dojú everybody irú, kò yéèyàn, gbogbo kíní yẹn ò ṣẹlẹ̀. Okay, cancer of what gan ló ṣe wọ́n? Kàn disclose pé this is the cancer. Wọ́n ṣáà ní cancer stage 4. Á jẹ́ pé cancer kọ́, cancer kọ́. Ẹ̀yin family wọ̀nyí, ẹ ti rí ìdí ogun tó ń jà yín. Ẹ̀mí ìbá ní pé kẹ́ tètè pakúrú mọ́, ẹ pé gbàjarè síta nísìnyí kí wọ́n tètè lọ bá yín ṣe nǹkan tó máa ṣe tó fi máa dáwọ́ ogun àkúfà yẹn dúró nínú ẹbí yín, because èèyàn tó bá listen sí analysis màmá yìí, wọ́n ní gbogbo wọn ti fẹ́ kú tán nínú ẹbí yẹn. Ilé tó kún fún àwọn èèyàn táriwo pọ̀ tí gbogbo ẹ̀ ṣe chọ̀chọ̀chọ̀, wọ́n ló ti da oró. Kódà wọ́n lọ́mọ wọn gan táwọn bí síbẹ̀, wọ́n ló ti kú. Wọ́n ní gbogbo wọn máa ń kú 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 kú. Bàbá Táíwò Ògògó gan dẹ̀ sọ o, wọ́n ní ìkúnlẹ̀ 13 òun ni màmá wọn, wípé mẹ́ta péré ló kù. Ẹ jọ, nínú mẹ́ta yẹn báyìí, àwọn náà tún ti kúrò, mélòó ló wá kù báyìí? Tó jẹ́ sí pé ogun ìdílé ni o, kì í ṣe cancer o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá mi pe family Táíwò Ògògó, bàbá late Táíwò Ògògó, especially Lima àti Kira. Ẹ bá mi sọ fún wọn, kó sọ fún àwọn mummy wọn, ẹ̀jẹ̀ bàbá Táíwò Ògògó làwọn ọmọ yẹn. Ká ẹ lè dàgbà, ká ẹ lè dògbò ju bàbá yín lọ, kí ogun tó ń jà nínú ìran yẹn kó má relé yín lórí. Ẹ dìde, òun ní ká ẹ lọ mú gbọ́ nísìnyí o. Ẹ lọ gbé ìgbésẹ̀, ká ẹ lọ rí, ẹ lọ ṣe tutù, ẹ lọ wú, ẹ bó jẹ́ ìṣẹ̀ṣe, bó jẹ́ èyíkéyìí, ẹ dá gbogbo ẹ̀ papọ̀, ká ṣàṣẹ ogun yẹn kó wọlẹ̀. Torí ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ ti rí wọn ní àkúfà ni bàbá Táíwò láwọn ọmọ ẹni tó lọ́ mà ti lọ sí, àwọn tó fi sílẹ̀, àwọn èso ẹ̀ tó fi sílẹ̀, òun ló yẹ ká ràn. Ẹ̀yin èso late Táíwò Ògògó, òun lá gbogbo àgbáyé ti fetí gbọ́ yìí o. Kó má di wípé bíyá ẹ wá ní pé àìsàn kan ẹ kò tún ṣe cancer. Ọlọ́run ní jẹ́ ká rí bí o, Ọlọ́run adáwọ̀ ebi dúró. Ṣùgbọ́n kí gbogbo ogun yìí kó lè ṣẹ́ láṣẹ wọlé, kákan yín lè balẹ̀, kó má máa lọ forever. Ẹ ti rí àṣírí ìdí ogun tó ń jà yín, ogun àkúfà nínú ìran yẹn ni. Ẹ̀yin ọmọ bíbí inú late Táíwò Ògògó, ẹ fọ́n sí gbòòrò, ẹ má fẹnu bò, ẹ pa àwọn tó bá yẹ kẹ́ ẹ pè kán bá yín re, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́ ibi tí late Táíwò Ògògó òde láyé, kẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ fẹ́ wú parí, kẹ́ ẹ fèrègì jóbi nínú àlàáfíà. Torí ikú late Táíwò Ògògó, ó dùn wá o. Ah, ẹ wo ìgbà tí bàbá yẹn sick some years back, everybody rò pé ó ti tán, wọ́n ta tu, very strong man. Ikú late Táíwò Ògògó, ó ju gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá o, both home and abroad o. Ọ̀fọ̀ burúkú ni ó àsìfẹ́rù ẹ̀ láàrin wa mọ́, torí ìkan láàrin ojúlówó ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni bàbá yìí. Láti kékeré, bàbá yìí ó gbé àṣà ga, ó gbé ilẹ̀ Yorùbá ga, ó promote Yorùbá títí ilẹ̀ Yorùbá títí dọjọ́ last day wọn ni. Ó ká gbogbo wa lára. Ẹ̀yin ẹbí Táíwò Ògògó, ẹ̀yin lè rò pé ikú Ògògó dùn Ọlọ́run, ẹ̀yin lè rò pé ó dùn. Ẹ̀yin Yorùbá movie industry, ẹ̀yin lè rò pé ó dùn. Kò dùn yín, Ọlọ́run, kò dùn yín. Àwa kan dùn wá bàjẹ́ débi wípé ah oh, àkànṣe ha ho ni. Ẹ mọ bí everybody ṣe love bàbá Ògògó tó, torí àgbọ́ scandal ẹ̀ rí, abẹ́gbọ́ scandal wọn, àgbọ́ yàmàyàmà bàbá yẹn rí, àgbọ́ rédèrèdè játijàti wọn.
Ebe ìmọ̀ye ló wà ní industry ní oríṣiríṣi scandal kan kúrò lórí orúkọ wọn. Àgbọ̀n nǹkan bu ìròyìn burúkú kan báyìí, nǹkan ìdẹ̀tí báyìí, àgbọ̀rí abógborí pa wọn. Ẹ wò wọ́n, ọmọ tán látòkèdè sàlẹ̀ station wọn lásán, gbogbo ọmọge ilẹ̀ Yorùbá ló fẹ́ lá wọn. Àbí mo parẹ́, ẹ̀yin sísítọ̀ mi? Oh. Láti ìgbà yẹn, bọ́n dẹ̀ ṣe ga yẹn náà dẹ̀ ṣe ga délẹ̀ títí di last day. Ah, bàbá Ògògó, ó ga o. Ẹ jọ̀ọ́, ẹbí Ògògó, ẹ wá nǹkan ṣe o. Ìgbà táṣìírí ti jáde sìn, gbogbo ẹ̀yin tọ́lọ́run kó agbára ilé ayé lé lọ́wọ́ spiritually, eléyìí ò ní kankan ṣe pé ẹ àyàmì mùsùlùmí. Ṣebí ẹ ti sọ nínú ẹbí first wife bàbá Ògògó, Christian pọ́nbélé, tó dé ní bàbá Ògògó sọ wípé kó má practice ẹ̀sìn ẹ̀, tó já sí wípé ẹ jọ̀ọ́, ọ̀nà tí àbáyọ máa fi jáde, ẹ má ta anything nù, ẹ má dẹ̀ ta anybody nù, kí àlàáfíà àtẹ̀mí gígùn kó lè jọba. Bógun náà bá wáré, kò ní ré sórí mi o, kò ní ré sẹ́yìn gbogbo olólùfẹ́ mi, kò dẹ̀ ní ré sí ilẹ̀ Yorùbá. Àwọn wọlé bí àrà ni lágbára lọ́wọ́ náà, kò ní gbérí mọ́. Ikú wọn dùn wá o. Àṣírí ńlá leléyìí o. Gbogbo ẹ̀yin ọmọ ìran kóòtù ajíire, ìwọ náà fi lé ìkẹ́kọ̀ọ́. Kí ló ń ṣẹlẹ̀ ẹnu family yín? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má jẹ́ àfẹnubò, ẹ má fẹnubò.